Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé ẹ mọ̀ wípé wọn ò jọ níjà ṣá? So ṣé kò wá ní proof gbogbo nǹkan tó sọ ni? Ẹ wá rò pé wọn ọlọ́pàá Nàìjíríà gọ̀. Ọlọ́run fi ẹ̀san kékeré. Oh God. Ok, ẹnìkan sọ ẹnìkan kan sí mi sìn. Ok, ṣó ti yé yín? Ẹ wá wo àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀. Fúnmi Beauty World wà ní ọ̀rọ̀, but ọ̀yẹn kọ́ lọ́sìn bá sọ ọ̀rọ̀ wípé wọ́n kidnap ni wọ́n sì kọ́kọ́ fẹ́ ni pé ok, àwọn tó kidnap wọ́n ń wá síbí, ó fẹjọ́ wọn sùn, à ń invite wọn, wọ́n wá. Kí ló dé tó yẹ pé ìwọ tó wá report tó competition sí wọn, ìwọ máa wá ta kété, wọ́n wá pè ẹ́? Ìyẹn Àbújá tó yẹ pé every time ló máa ń wọ flight lọ, ìwọ àti Jòbótúlà, ó wá náà ní owó tó máa fi wọ flight, ṣùgbọ́n òun ná bail bail owó pepper dem ní party tá a lè rí ní orí social media. Ààrẹ àwọn ìjọba ń pè ẹ́, ó náà ń dífá, tí ifá ààrẹ bá fọnre, tá ààrẹ ò fọnre ńkọ́? Hello. Mo rò pé gbogbo ẹ̀yin èèyàn ń gbọ́, ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ mi. Mo rò pé gbogbo ẹ̀yin èèyàn ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ mi dáadáa tó ń clear. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí tó yẹ kó àwọn wèrè tó ń tẹ̀lé ẹ, tó yẹ kí wọ́n ti gbà, ọ́n ń ṣe kí ni? Wọ́n ń defend aburú, wọ́n ń defend òṣì, wọ́n ń torí wípé kí ni wọ́n fẹ́ kó máa ríra ẹ ní ẹni tó yẹ pé òun ni gáúsù orí social media. Ìyá yín tó náà ń gáúsù social media gan kò rí nǹkan kan gá mọ́. Tí kan láti tèpè gan lòun gan bá dé ń sìn àti káwọ́ gbogbo yín kò. Ẹ kọ́kọ́ gbà yẹn náà, kẹ́ kọ́kọ́ mọ̀ yẹn. Ṣùgbọ́n èyí tó wá wà nílẹ̀ yìí tí òun ṣe ọ̀rọ̀ fracas, ẹ jẹ́ ká kọ́kọ́ mu. Now ó wá ń lo ohun sympathy láti máa fi sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó ti take for granted láti ìgbà tó ti ń pè ẹ́ wípé madam, ẹ yọjú sí wa, madam, ẹ yọjú sí wa. Ẹ ń ṣe kí ni? Ẹ ń gbé àwọn lọ́ọ̀yà dìde. Ṣe bí mo sọ fún yín pé ní last week wọ́n tún sọ fún lọ́ọ̀yà yẹn wípé ẹni báyìí wọ́n ti dárúkọ ẹ̀ ní kó wá, a fẹ́ a invite ẹ̀. Ìyá àbèjì tá a wá ní wá wà lọ́dọ̀ ẹ yìí. Ọkọ ẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe wípé kó gbé ọmọ yẹn kúrò lọ́dọ̀ ìyá àbèjì. Ní ìgbà tí ìyá àbèjì wà lọ́dọ̀ àwọn ọlọ́wọ́ síbí, tí ìyá àbèjì dọ́gbọ́n ṣe bí pé ó dákú, tó dẹ̀ dákú bí nǹkan kan gbà yẹn ni bàbá àbèjì tí ń fẹ́ kó wọn bíi pé ó ti ń retí pé kó ti kú tipẹ́. Bó ṣe dákú báyìí, the same àwọn ọmọ yẹn náà ni ẹ lọ gbọ́ ṣò yẹn, mi mọ bí atọ́ bá tún the same àwọn ọmọ yẹn náà ni bàbá àbèjì sáré kó kúrò. Ó gbọ́ pé ìyàwó ẹ dákú, ó sáré kó àwọn ọmọ kúrò. Kò ń ṣe ìsìn o, tipẹ́tipẹ́ náà ni o. Nígbà tí òkété ń lo bàbá àbèjì tó fi di pé ọyàn ń wá owó polybag, ń wá owó polybag bí nǹkan kan, ìgbà yẹn tí ìyá àbèjì dákú, àwọn ọmọ yẹn náà ló sáré kó, tó di wípé àwọn ọlọ́pàá wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, báwo ló yẹ fẹ́ fún lọ́yàn.
Ṣó ti yé yín? Ẹ bọ́wọn tó bá wà lẹ́yìn ẹ̀, tó bá wà ní House of àwọn gbogbo wọn ló máa fi jáde. Àwọn tó bá ní pé kó wọ́n máa ba orúkọ àwọn èèyàn jẹ́ lórí ayélujára tó wà ní House of Rep, gbogbo wọn ló máa fring jáde. Ọwọ́ lóyún House of Rep, ọ̀ lè sọ fún àwọn ọlọ́pàá pé kó má post kíní ẹ̀. Ó kú ṣeé ṣe kó jẹ́ pé torí àwọn yẹn ni wọ́n ṣe ti ṣègbésẹ̀ láti jọjọ́ yìí, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ò daft now. Àwọn ọlọ́pàá ń listen sí gbogbo every damn thing tá à ń sọ. Bàbá àbèjì ò ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé àwọn ọmọ kúrò tí ìyá àbèjì bá ti ṣe bẹ́ẹ̀ ni pé ó dákú. Òun ló mú nígbà tí ìyá àbèjì tún wá kú pátápátá tó fi kó àwọn ọmọ yẹn. Kí ni mission tí wọ́n fi ń kó àwọn ọmọ yẹn kúrò? You just want to. Oh, really? Ọmọ kúrò ń bí jàre. Tó bá kọ́ mi ìwọ Rónkẹ́ kinní kan yẹn, tó bá comment, máa block ẹ. Ò ní rí bí ìwọ ọmọ o. Kó jẹ́ kó rí ìyá yín burú o. Mi ò pè é ń bí o. Òun ò fẹ́ mú èmi wálẹ̀. Òun ò pa, kò fẹ́ pa Tóyìn togotogo. Àbáyé ẹ fẹ́ ó dẹ̀ máa ṣorí burúkú ni. Ó máa ṣe orí burúkú ni. Òfò lọ́ọ̀ṣe, òfò lọ́ọ̀ṣe, ọ́ ṣòfò ni, ọ́ ṣòfò ni, òfò lọ́ọ̀ṣe. Ayé rẹ ó làbà ni, yóò làbà skẹ́sì. Ayé rẹ yóò là. Tó o bá tún comment ń bẹ́hùn ń pè é kí igi dá lóko kó para lé, ń pè é kí àjà kó jà lógún kó jèrò ọ̀nà. Àbórí rẹ bàjẹ́ ni, orí yín burú. Òdodo tẹ́yìn ò lè máa sọ fún lórí platform ẹ̀ wá fẹ́ sọ, ẹ fẹ́ wá bá mi bí ọ̀ ní jèrè. Ìgbà tó ń ṣe show tó ń kì í, ẹ̀ ń débẹ̀ ń comment, "That man lẹ́gbàá, that man kọ́ lẹ́gbàá, Tóyìn ìdó gangan kìíní kan kìíní kan" tó ń ṣe, inú yín dùn. Ah, àbáyé ẹ má gbé wèrè wá bí o. Ẹgbẹ́ ní Monday o, jọ má jẹ́ kó má gbé kú mọ̀ jáde. Wèrè ni wọ́n comment wèrè bí. Ọ̀rọ̀ eléyìí ò ń ṣe pé wọ́n mú wálẹ̀, because ohun tó bá ń ṣe fún yàn tó bá yá wọn, ẹ rí i pé àwọn tí ń bá ní issue ni mò ń fèsì. Ẹ rí ni tí ń bá bẹ ní issue, tí ń bá rí i pé mi tí bẹ ní issue o ò ta sí mi ò ṣe kí ni tó bá ń sọ̀rọ̀ ẹ gan, màmá àdọ́gbọ́n pẹ́ ẹ ni, màmá àdọ́gbọ́n pẹ́ ẹ. Ṣùgbọ́n òkété, ìwọ ni gbogbo ìdí ẹkún fún ìgbẹ́ yìí. Ó dẹ̀ mú ilé ọlá, òun ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ ìyá ìbejì tá à ń sọ yìí, ẹ rí i pé nǹkan tá à ń sọ, à ń mú ọ̀rọ̀ wá. Àbí kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ là ń sọ ni? Ìyá àbèjì kò wà comfortable pẹ̀lú ẹ, ṣùgbọ́n ẹ̀ ń fi owó attract wọn, so kí wọ́n máa lè lọ síbi tí wọ́n ti máa tọ́jú wọn.
Now, ó pé ìyá àbèjì sórí live ẹnjọ́ kan, live show ẹnjọ́ kan, kó lè sọ̀rọ̀ ọlọ́wọ́ síbí. Ńgbà tí yẹn máa sọ̀rọ̀, ó ní kò sí ń bí ẹlẹ́dẹ̀ẹ́ wà ń bí o, òun ò ní parọ́ mọ́, ó ń tọ́jú ọ̀wọ́n. Ìyẹn lásán kọ́ gbé fún ọlọ́pàá pé orí live chat yẹn ló ti sọ wúrọ̀ eléyìí, orí live show ẹ ló ti sọ èyí tó sọ yìí, ẹni tí wọ́n ló kú yìí ló ti sọ báyìí. So kí wàá lọ sọ pé kidnap ẹ̀ fún? Lórí chat yẹn ní ìyá àbèjì ti sọ wípé à kí n má parọ́ o, ọ̀ ń tọ́jú ọ̀wọ́n kí òun tó ọ̀wọ́n nání ọ̀wọ́n lọ́mọ àwọn tọ́jú òun, òun fọwọ́ kan mọ́ òun, òun faṣọ ọmọ oúnjẹ ọmọ àti ṣẹ́ fóun. Ó sọ lórí live chat yẹn. O ò bá mọ̀ kó má jẹ́ kó sọ ọ̀rọ̀ yẹn lórí chat yẹn, torí ìyẹn lásán evidence burú, evidence ní lọ́tọ̀. Ṣebí ẹni tẹ́ ẹ ní ó kú yìí ló sọ lójú ẹ lórí live chat tí gbogbo àgbáyé ń gbọ́ wípé ọlọ́wọ́ síbí tẹ̀ ń sọ wípé ó kidnap ẹ̀ yìí ló ń sọ wípé à ó tọ́jú òun nígbà tó sì wà ní ọ̀dọ̀ ẹ o, nígbà tó sì wà lọ́dọ̀ ẹ o, bó sì ṣe wà lọ́dọ̀ ẹ. Kí la wá fẹ́ yí padà nínú àwọn ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ yìí? Kí la fẹ́ tọ̀nù nínú àwọn ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ yìí? Lẹ́ẹ̀kan náà ó kàn di bíríkótó, ó dẹ̀ kó wọn kúrò láàrin ìlú, ó dẹ̀ kó wọn gbẹ̀yìn odi lọ. Ibi tó wá kó àwọn ìyá ìbejì lọ nífọ̀ yìí, ṣé ilé charity ni? Ṣé ilé charity ni? Ṣó o sọ fún àwọn ará social media pé a ti get ilé fún wọn o, Ifọ̀ ni wọ́n stand sí o? Wípé kí ni? Wípé Ifọ̀ òun ni ó ṣe kí ni ló stand sí lọ sọ́dọ̀ ìyá yín lọ́hùn-ún, kó kórí burúkú kúrò ń bí wọ́n wèrè ẹ̀yin olórí burúkú kó wèrè kó bí ṣáàtì mi yìí rìn gan nìyẹn tó fi ń kàn ara àwọn pípù yìí lára. Wọ́n wá ààrẹ yèyé, ààrẹ yèyé kọ́, oró yèyé ni. Ẹ lè sún, ẹ lè wo, ẹ ara yín ò balẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n fi omi pankẹ́rẹ́ lù. Èwo leléyìí? Wèrè wòye, olórí burúkú náà ni wèrè mà ní ara wọn wèrè ò balẹ̀, ara yín ò balẹ̀. Nínú Fátímọ̀ láti yọ fá ẹ gbọ́n nǹkan kan, àpèjá ẹ̀ ní Fátímọ̀. Fátímọ̀ ifá náà la ṣe máa yọ lára rẹ̀, ifá la máa yọ lára rẹ̀. Ń dùn yín ní pé odò tá a fojú kéré ni ọkùnrin yìí o. Torí ẹ̀, no champion forever. Ẹ rí ìgbà tí Àbíkẹ́ tó jáde stage kan, wọ́n ń pè nǹkan ní àgbò tó tàdí, ó mú àgbà, ṣùgbọ́n èyí ò ẹ gba gbogbo yẹn gbọ́. Ẹ fẹ́ jẹ́ champion for all, always champion lẹ fẹ́ jẹ́. Yẹ ká fún ẹ ní, ṣé kí n ban ẹ ní? Ẹ kò ní jẹ́ ká ban ẹ, ẹ jẹ́ ká block wèrè lórí burúkú. Àwọn sẹ́ẹ̀tì gbé kámẹ́rà, àwọn sẹ́ẹ̀tì gbé kámẹ́rà pẹ̀lẹ́.
Thank you jàre. Ṣó ti yé wa? Ọ̀ ń dùn wọ́n ni. Ẹ jọ, ṣé ṣáàtì ṣé ìta ń ṣe yìí, ṣé òun náà tún gbóná ni? Torí mi ò mọ bí, mi ì mọ bí àbí ibo la ti pè ní olóṣìnú bíbá yìí gan. Ah, mo tẹ̀ ti block ẹ, mo ti block ẹ, mo ti block wèrè. Ẹ jẹ́ kó máa gbé yàrá máa wò mí. Mo ti block wèrè. Àbí ṣé òṣà tá à ń ṣe yìí, ṣé ọ̀nà wo la fi ṣe tó fi lágbára jù? Instead, gbogbo ìgbà tá à ń sọ fún wọn, ẹ pé ọmọ yín yìí, ẹ pé ẹranko tẹ́ ń tẹ̀lé yìí, ẹni kó wá ṣe accountability, kó tètè. In fact, ọ̀rọ̀ tí ò yẹ kó délé kò, ọ̀rọ̀ tí ò yẹ kó dé kinní mọ́ ni. Á dẹ̀ rọra ṣe kíni, á rọra pé àwọn lọ́wọ́ ṣí. Mo sọ fún yín pé wọ́n fẹ́ settle kíní yẹn lábẹ́lẹ̀, toró ti rí padà rí pé ọ̀rọ̀ yẹn ti tóbi. Ó ṣeé ṣe kó jẹ́ pé bí àwọn Àbíkẹ́ ni ò gbà, ó bà wá lórúkọ jẹ́ ní ìgbangba, ó wá fẹ́ wá ṣe settlement ní kọ̀rọ̀. Ó bà wá lórúkọ jẹ́ níta gbangba, ó wá fẹ́ ṣe settlement ní kọ̀rọ̀. Ta ló ń gbà bẹ́ẹ̀? Á tún wá máa jáde, wá máa lè brag pé all state, all kìnnì kan in a settlement, àbí? Ó sì ń brag náà sì ni. Kò ń ṣe pé ó lè dé àgọ́ ọlọ́pàá kó wá ṣe investigation, kó ní ẹ òkè, ó yá, máa lọ lé ẹ o. Bọ̀ wípé bí àyí tá a sọ yìí kò rìn, irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin gan mọ̀ pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí ó jiná. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí ó jiná. Ohun tó dẹ̀ ṣe ni kò ń ṣe pé àràbò kọ́ ni gbogbo nǹkan tá à ń sọ yìí. Tó bá jẹ́ àràbò nínú gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ sọ. Inú mi dùn wípé DKY gan ò lè yọ, kò lè yọ ọ̀rọ̀ ṣọ́ọ̀bù ẹnu ìṣó yẹn, kò lè yọ kúrò nínú kinní yẹn ń pé ṣọ́ọ̀bù yìí, ibo ló wà? Fọ́tò ni, fọ́tò ló ń lọ yà ń bẹ̀ yẹn. Gbogbo búrà tó ń tà sí, ibo lẹ ti rí kinní wáìnì ń bẹ̀? Kò sí. Kò ṣe kíni, kò sí. Kí ló dé tí ẹ béèrè lọ́wọ́, ẹ lè béèrè lọ́wọ́ ẹni tẹ̀ ń dáwó fún pé owó tá ń dá àárí lára ẹni tó ń ná fún àárí, ṣọ́ọ̀bù ló náà fẹ́ gbà fún àárí? Ẹ lè sọ gbogbo yẹn, ṣùgbọ́n gbàtọ̀rọ̀ wá fẹjú ń sìn, ẹ wá ń wá defend, ẹ fẹ́, ẹ ń wá bí tẹ́fẹ́ tí ọ̀rọ̀ sí orí yín bàjẹ́ ni. Ṣé ẹ rò pé kọ́lọ́pàá tó máa sọ pé kinní kan ọ̀hún ti ní wo pé a kí ló le tó tó báyìí? Ìwọ nìkan, èèyàn bíi mẹ́jọ wọ́n ti competition still náà, ó tún fẹ́ ṣe fún àwọn ọlọ́pàá náà. Bail condition tó sì gbà wọ́n wà ń bẹ̀. Bail condition tí wọ́n sì fún ń pé ókè ọyàn wọn parọ́ ń pé kínní, ó sì wà ń bẹ̀. Gbogbo èèyàn kan ló máa daft. Ẹ má kàn máa rò wípé ẹ̀ẹ́n tá a bá ti sọ kinní kan kinní kan, kò ń ṣe bẹ́ẹ̀. Now, ọ̀dọ̀ ẹ ní àwọn ìyá àbèjì ní gbogbo àgbáyé mọ̀ wípé ibi tó wà nìyẹn. Ìgbà tí ìyá àbèjì tó máa wá sọ wípé o kò sí lọ́dọ̀ ẹ mọ́, ẹjọ́ ta ló mọ̀ níta? Ẹjọ́ ta ló mọ̀ níta? Nínú àwọn ọ̀rọ̀ tí bàbá àbèjì sọ, ó ní ẹ̀gbọ́n òun, ó ní ó fún ìyàwó òun nígbà tá a rẹ̀ ò yá, ó ní ó fún ní oògùn kan. Ibo ló ti lọ mú wá?
Ó náà fún un ní oògùn kan lò ń pé ara ẹ̀ máa wálẹ̀, kò ju bí ijọ́ kejì, bí ijọ́ kẹta ẹ̀ lọ, bí ijọ́ kẹrin òun ló ṣe kíní yẹn. Ẹ̀gbọ́n bàbá àbèjì yìí kẹ̀ la rí i pé ó wà lọ́dọ̀ ta nísìn, ọ̀dọ̀ Ike ló wà. Ọ̀dọ̀ ta ló wà? Ọ̀dọ̀ Ike. Ìgbà tí ìyá àbèjì ṣe pẹ́, ta ló ní bàbá àbèjì ló kó àwọn ìbejì tú lọ? Ẹ̀gbọ́n ẹ̀ yìí náà ló bá a kó kúrò. Hello. Bí ó ṣe ń bọ́ kúrò nù kan ló ń bọ́ sí kan. Wọ́n ní tá a bá léèyàn, tá a bá báyàn, ìwọ̀nba lèèyàn ń báyàn ṣọ̀tá mọ́. Mo fẹ́ nail Àbíkẹ́, mo fẹ́ nail Lizzy lórí pé irú irọ́ tó lọ nail mọ́ ọlọ́wọ́ gbọgbọrọ tó jẹ́ fún ẹ. Ó wá rò pé bí bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe wá jẹ́ ni. Àwọn Nàìjíríà ọlọ́pàá tó wà ń bẹ́ẹ̀ sìn, wọn kì í ṣàròbó. Wọ́n ń ṣiṣẹ́ wọn torí ẹ̀ tọ́wọ́n yẹn bá pè tọ́ bá ní iṣẹ́ wọn ọlọ́pàá ò lè lọ gbé ni máa sọ pé ọlọ́pàá mọ́ pé tẹ́ ẹ bá mọ bí àwọn ọlọ́pàá bí Nàìjíríà ṣe ń operate ti tiwọn, wàá wà ní Nàìjíríà báyìí, wàá máa jẹ, wàá máa mu, wàá máa bẹ Ọlọ́run báyìí ń pé kọ́lọ́run pa ẹ́, Ọlọ́run ò ní dá ẹ lóhùn. Ọlọ́pàá fún sùúrù, gbogbo ilẹ̀ ń gara. Nígbà tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, tọ́wọ́n ọlọ́pàá wá invite ọlọ́wọ́ síbí wípé fún kidnapping. Ọlọ́wọ́ síbí wá wò pé kidnapping kẹ̀, gbogbo document tóun fi hand over àwọn rèé, ìgbà tóun gbà wọ́n rèé, ìgbà tóun ṣe rèé, àwọn family ẹ̀ rèé. Ṣé ń tọ́ bá kidnap ṣọ́yọ́ àwọn family ẹ̀ máa wò. Àwọn ọlọ́pàá tó jẹ́ pé kó tó di wípé ṣé kò ṣe nǹkan kan ló máa rí ni, kó tó gbogbo account ẹ̀, kó tó freeze account ẹ̀, gbogbo account ẹ̀ pátápátá, àti ti jòbótúlà àti ti mọ́níjà, gbogbo ẹ̀ lọ froze. Gbogbo ẹ̀, ṣé ọlọ́pàá ò tí ì bẹ̀rẹ̀ sí ṣe fáàtì wọn? Ṣó ti yé yín? Ah, ọlọ́pàá Nàìjíríà ọmọ máa wù ẹ́ báyìí ni. Ọmọ máa ṣe kí ni? A máa wù ẹ́ báyìí ni. Tàwa ló ń sọ̀rọ̀ ní pé kinní kan, ìwọ tó o bá fẹ́ sọ wọn ọ̀rọ̀ wá point tó bá fẹ́ rí, kò sí nǹkan kan tí èèyàn kan fẹ́ wá sọ lọ́dọ̀ èèyàn kan tó máa ní kinní kan agbẹnusọ, agbẹnusọ wèrè wo ṣé tí gbogbo àjọ ń rí lórí social media yìí? Ẹ dẹ̀ ń parọ́ mọ́ ẹnu ìṣó wípé nǹkan ó ti gba nǹkan, àmọ́ wípé bí wọ́n jọ ṣe kíni. Bẹ́ẹ̀ ni òun ń wá ẹjọ́. Ọlọ́run má jẹ́ arẹ́jọ́, Ọlọ́run má jẹ́ arẹ́jọ́. Ah. Ṣó ti yé gbogbo wa ń sìn? Nígbà tí wọ́n wá pé ọlọ́wọ́ síbí pé ọlọ́wọ́ síbí ó yá wá, ẹni tó dẹ̀ fẹjọ́ sùn ẹ̀ tó.
Tó fẹjọ́ wá sùn, torí ó ń sọ pé àwọn kan lọ́wọ́ kọ́ lọ fẹjọ́ sùn. Ìwọ ló lọ fẹjọ́ wọn sùn, torí tó bá competition pa wọ́n, wọn ò ní wá bá wọn, ò ní sọ wípé àfi kọ́ wọn clear orúkọ wọn. So báwo ló ṣe wá di wípé ìwọ ló àwọn kan ló lọ fẹjọ́ sùn, ń pé wọ́n gbọ́rọ̀ wọn dáadáa? Ìwọ ló lọ fẹjọ́ sùn tó competition tó fẹ́ kí wọ́n tó yí àwọn tó ń tì ẹ́ tó fẹ́ kọ́ ti Àbíkẹ́ mọ́lé. Ṣó ti yé yín? Tó fẹ́ kọ́ ṣe kí ni? Tó fẹ́ kọ́ ti Àbíkẹ́, tó fẹ́ kọ́ tì mọ́lé. So nǹkan yẹn wá fọ́, ó wá bounce back nsìn, ló wá di wípé àwọn ọlọ́pàá ò ṣe kí ní dáadáa, àbí Àbíkẹ́ ò ṣáà tí ì dé Nàìjíríà. Ìwọ́dẹ̀ wá Nàìjíríà. Wọ́n ní tá a bá ń gbẹ́ kòtò ọ̀tá, má gbẹ́ jìn. Tó bá ń gbẹ́ kòtò ọ̀tá, má gbẹ́ jìn, kó mọ̀ lọ jẹ́ pé ìwọ náà ló máa padà kó sí i. Mo rò pé ń gbádùn mi. Ìgbà tó wá ní pé tí wọn náà tó wá tó bá tí yóò máa rán lọ́ọ̀yà wá, wọn ní tó ẹ̀dẹ̀ ó lọ ńgbà yẹn bí nǹkan kan, wọ́n ní pé kó lọ produce, kó produce ìyá àbèjì yẹn wá. O sọ fún wọn bẹ́ẹ̀ pé kò sí lọ́dọ̀ ẹ mọ́ ńgbà yẹn o. O sọ fún àwọn ọlọ́pàá pé ìyá àbèjì kò sí lọ́dọ̀ ẹ mọ́ o. Orí tó bá dẹ̀ máa jẹ̀ kó ni fúnrara máníjà yín lọ́nà sọ wípé ọ̀dọ̀ yín ẹ̀yin lẹ́ ń tẹ́kì àwọn ìyá àbèjì nígbà tó rí ẹni tí ẹ mọ̀, ẹni tí wọ́n tó yẹ pé tó bá kọ́ láti lé ìta ló ti ń kọ́ wá, gbogbo ẹnu meyemeyemeye tó máa ń mú tó máa ń mú tó máa ẹnu meye tó máa ń ṣe belebele kiri yẹn, ó sáré ṣe kí ni, ó sáré sọ̀rọ̀. That means ìyá àbèjì ìkẹ́ ayín ló wà, àbí ohun tí mánéjà bá sọ, ṣé kò ń ṣe ọ̀gá ló ti jáde ni? Mánéjà ẹ sọ wípé ìkẹ́ àṣàrìtì yín sì ni àwọn ìyá àbèjì wà, ẹ̀yin lẹ́ ń tọ́jú wọn. Ṣé bí ohun tó jẹ́ kó ti mánéjà mọ́lé nìyẹn? So báwo làwọn èèyàn ṣe wá máa manipulate wá ń sìn wípé àbí kí ló ṣe ti mánéjà mọ́lé? Ṣó ti yé yín? Kí ni wọ́n ṣe ti mánéjà mọ́lé? Wọ́n dẹ̀ kó tó di pé kíní, wọ́n dẹ̀ ní pé kó o lọ produce ìyá àbèjì yẹn wá, ṣùgbọ́n ìwọ gan ti mọ̀ pé condition tí ìyá àbèjì wà nígbà yẹn kò ṣeé produce fún àwọn kíní, because ṣẹ́ni tó ti rù tó ti gbẹ, ṣóun ló máa lọ mú fún àwọn èèyàn wọn ọlọ́pàá tó gbé lọ sí hospital? Báwo ló ṣe fẹ́ present ẹ̀ fún àwọn ọlọ́pàá? Ó dẹ̀ ti mọ̀ wípé ẹni yẹn ó ti ń jẹ, bóyá ó ti ń jàporó kú, ó máa sọ tiẹ̀ fún àwọn ọlọ́pàá pé nǹkan báyìí ló ń ṣe òun, ó dẹ̀ ó turn up. So àwọn kan wá lè wà pé kọ́ fẹ́ máa yí àwọn ọ̀rọ̀ tó wà ń ta tí gbogbo ayé ń rí, àwọn ọ̀rọ̀ tí gbogbo àgbáyé tó ń wò, tó ń rí pé bọ́rọ̀ ìṣerí leléyìí o, àwọn kan wá fẹ́ yí, wọ́n ti sọ wá di mùmú pé àwọn lọ́wọ́ ń twist orí íńtánẹ́ẹ̀tì, àwọn lọ́wọ́ máa ń yí ọ̀rọ̀ nígbà tó wọn bá fẹ́ yí ọ̀rọ̀ o. Kò sẹ́ni tó lè bá wọn yí ọ̀rọ̀ ju àwọn lọ o. Wọ́n fẹ́ yí ọ̀rọ̀ ọmọ Starboy yẹn, wọ́n fẹ́ yí.
Lẹ́ni tó jẹ́ pé ẹnu ẹ̀ lẹ́ ti lọ gba ọ̀rọ̀ níbi 5 years tọmọ yẹn béèrè lórí life yín, ẹnu ẹ̀ lẹ́ ti lọ gbọ́. Ẹ̀yin ò produce evidence ńgbà yẹn, ńgbà tẹ́ ẹ máa wá sọ lórí life pé ọmọ báyìí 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 ó ṣẹ́yún. Ìsìn tó di pé lẹ̀pọ̀ mọ́ ẹnìyẹn lẹ̀ wá ń wá evidence kiri. Ẹ rí pé gbogbo ẹlòmíì nídìí pé kọ́ ẹ̀ṣẹ̀ máa kọ́ yàgbẹ́ sẹ́lòmíì lórí. Ẹ rí pé ẹlòmíì ó nídìí pé kọ́ yàgbẹ́ sẹ́lòmíì lórí. Madam So Alesh tó ń parọ́ mọ́ ọ̀tá wọn, ń pé nǹkan kan ń ṣe ọ̀tá wọn, evidence wo ni olórí burúkú olójú dúdú tó produce jáde? Láti sinẹ́ tó ní ọ̀nà nápò ògbẹ́, evidence wo ló produce jáde? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹrú ẹ̀, kò ń ṣe DKY kan lèmi bá wí o, olójú dúdú ni mò ń bá wí báyìí o. Evidence wo ló produce jáde? Ẹ pa Gbóyìnmí ká tó ná jí cartridge, evidence wo ló kó ìjáde? Olúṣọlá tó náà mọ wọn ń bá wọn ọmọ Olúṣọlá ó ń ṣe gbá kan, ó ń ṣàwo kan pẹ̀lú àwọn kíní ní Nàìjíríà, evidence wo ló fún yín o? Ókè, ọmọ Olúṣọlá ò ń ṣe ọmọ àbí ó jábọ́ látọ̀run ni? Gbogbo àwọn irọ́ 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 dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tó ń pamọ́ àwọn èèyàn, evidence wo ni olórí burúkú Tòkunbọ̀ mú jáde fún wa? Ẹ so ẹ wọ́n fẹ́ wá tí wọ́n máa manipulate wa wípé ìyẹn ẹ̀yin lẹ lè ṣe kí ni lẹ lè twist ọpọlọ àwọn ènìyàn. So látìgbà tó wọn àti àwọn ọlọ́pàá tó ti jọ ní issue, kí ló jáde tó wá sọ? Látìgbà tó ti ń lọ sí kíní ọ̀rọ̀ bí òun àtàwọn ọlọ́pàá, kí ló wá jáde tó wá sọ? Ó sọ fún yín pé òun ò ní ẹjọ́ pẹ̀lú anybody tọ́wọn ọlọ́pàá tó yẹ pé ẹ̀ẹ́dẹ̀jọ́ sọ̀rọ̀. Ó wá ń tàn yín jẹ níta, ó ń lọ ṣe iṣẹ́ ní underground, ó ń wá tàn yín jẹ níta, ó ń ṣiṣẹ́ lọ underground. So ìgbà tí ọlọ́pàá yẹ̀ṣẹ̀ wá tọ́wọ́ gbé kinní ẹ̀ jáde, ìgbà yẹn lẹ̀ ṣe wá mọ̀ pé àwọn ọlọ́pàá yóò ṣe dáadáa o, àbí ìsìn lẹ́yìn ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá wọn ò ṣe dáadáa. Ibi tí mo bá dé yìí, ẹ jẹ́ kí a lè máa pè wọlé báyìí. Ẹ jẹ́ kí n fi nọ́mbà sórí orí kíní, a lè máa pè wọlé.